I will not get DNA done. Liam belongs to me. Liam is my son. Regardless of whatever anyone wants to say, I, Cynthia Omowumi Adebanjo, will not get DNA done. Mohbad is no longer alive. Unfortunately, he did not take action when he was supposed to. He didn't do it appropriately. Mohbad messed up in a lot of ways, but he is gone. We are learning lessons from his actions. Cynthia, who can be called Mohbad's mistress, girlfriend, and custom law wife, appeared in court, and more has surfaced. You know, the media was not permitted to go in there to record live, but people who got in there were able to record. They were able to get info of the court proceeding. What Mohbad's mother said, what Wunmi said, you will be listening to every detail of it. Translation and analysis will be done after our guest is done talking, since majority of what you'll be hearing will be in the language that is spoken in the part of Nigeria where Mohbad is from. This is serious. Don't forget to like and share. Do not forget to tap on the subscribe button. Turn on the notification bell. Returning subscribers, those that have been here, comments are really appreciated. Thank you. May God replenish the pocket of those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign. If you also want to be part of this, if you also want to bless this platform, you can as well tap on the same button. Still on Justice for Mohbad.
Burial ni mo ní òkè. So ṣe ló dẹ̀ ń lérí fún lọ́, ó ń lérí níwájú wa pé kò sí nǹkan tán lè ṣe, wípé tóun bá sọ pé òun ò ní ṣe DNA, òun ò ní ṣe, pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fóun, pé òun ni òun lọmọ òun. So ó dẹ̀ ń sọ fún wa pé ká máa ṣe kàtàkàtà, ká máa ṣe kìtìkìtì, ká máa sá káàkiri, wípé tó bá pẹ́ tó bá yá, wípé ojú wa máa já, pé nǹkan tá fẹ́, nǹkan tí ọwọ́ ojú wa ń wá òun ni ojú wa máa rí. So bó ṣàṣe ń lérí fún ọ̀rẹ́ nìyẹn ò ní court. Kò pẹ́ ní bá ṣe parí court ní kí náà porúkọ woman yẹn, màmá yẹn bá gbọ̀n dé látẹ̀yìn, ló ní òun lọ́rọ̀ tóun fẹ́ sọ. Judge wa ní ó lọ́rọ̀ tó fẹ́ sọ, tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ, ṣe bó ní lọ́ọ̀yà ẹ, lọ́ọ̀yà ẹ ló yẹ kó o sọ fún pé kó wá bá ẹ sọ̀rọ̀ tí o fẹ́ sọ náà. Judge wa ní kí lọ́ọ̀yà ẹ̀ kó dìde, pé ṣó mọ̀ rí, ó lóun mọ̀ rí. Judge wa ní kí lọ́ọ̀yà ẹ̀ pé tọ̀ pé kí nìkan tó fẹ́ sọ. Lọ́ọ̀yà wa ní ẹ pé òun fẹ́ kó gbọ́ látẹnu ẹṣin ni, pé I want the judge to hear from the horse's mouth. Ah, judge wa ní pé ah, ẹ̀yin tẹ́ ti téèyàn ti gbà yín àságbẹjọ́rò, ó yẹ kẹ́ mọ̀ court procedure now. Ó wá ní òkè pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ burial ni wọ́n fẹ́ sọ, wípé òun àti ìyàwó ọmọ òun àwọn ti sọ̀rọ̀, àwọn dẹ̀ ti agree wípé káwọn lọ ṣe burial nígbà tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ti ṣe autopsy. So judge wa dìde ni judge wa ní pé ah, wípé ẹ wà ń court látàárọ̀, ẹ dẹ̀ gbọ́ pé a ti grant private autopsy, wípé ṣé nígbà tán bá lọ sìnkú, pé báwo la ṣe fẹ́ ṣe private autopsy? Ìyá yẹn wá ní ẹ pé ṣèmọ́ ti ṣe lẹ́ẹ̀kan, pé èwo náà tó fẹ́ tún ṣe. Bí èyí olóbìnrin ṣe dìde nìyẹn pé òun ò fẹ́ kán máa ṣá ya, òun ò fẹ́ kán máa ṣá ọkọ òun ní àáké àti àdá lójoojúmọ́, wípé òun fẹ́ bẹ àwọn court wípé customary marriage lòun ṣe, pé òun dẹ̀ ní right láti demand wípé kán lọ sin ọkọ òun. So bí woman lawyer kan gbaná jẹ nìyẹn, bó ṣe dìde nìyẹn. Woman yẹn ṣáà ló ṣáà wá disgrace wọn at the end of the day pé Idiot ni wọ́n, wípé wọn dẹ̀ lójútì, wípé báwo ni ìyàwó àti ìyá wọ́n ṣe máa ń lẹ̀dí àpò pọ̀ tán máa wá court, wípé ṣé wọ́n mọ̀ pé báyìí ẹni tó kú pé ṣó ní bàbá ni, pé tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ sìnkú nísìnyí báyìí, pé ṣé àwọn ni àṣẹ tọ́ sí lẹ́tọ̀ọ́ láti máa sọ pé àwọn fẹ́ sìnkú, pé ẹni tó lọ wọ́n kọ́ pé wá tí ò bá agree pẹ̀lú nǹkan tó ń sọ, pé ṣé wọ́n lè lọ sìnkú lẹ́yìn ẹ̀ ni? So woman yẹn ṣáà disgrace wọn, ó disgrace wọn dáadáa. Ló wá ní pé kán lọ, kán padà sílé, kán lọ tún lé wọn tù, pé disgrace náà wá fúnra wọn, pé ọ̀rọ̀ tán gbé wá court yẹn, pé ìtìjú àti disgrace òun náà wá fúnra wọn ní court, wípé òun máa advice wọn kán padà sílé, kán lọ tún lé wọn tò. So bí judge ṣe gbà lẹ́nu madam lọ́ọ̀yà yẹn nìyẹn, tó wá sọ fún wọn pé táwọn bá tiẹ̀ máa sìnkú, ó máa di after second autopsy. Tọ́ bá dẹ̀ máa sìnkú after second autopsy, ó dìgbà tí bàbá bá fọwọ́ sí. Tí bàbá ò bá dẹ̀ ti fọwọ́ sí, kán gbàgbé ẹ̀, pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So
Ẹ̀sìn Àwórì, ẹ̀sìn àgbáyé.
Ní kóòtù nìyẹn o. Bọ̀ ọmọ yẹn ń lérí gan o. Èmi wàá mọ nǹkan tó desire. Judge yẹn ló sọ bẹ́ẹ̀ pé táwọn ò bá parí second autopsy, wọ́n lè ṣe sìnkú kankan o, wípé táwọn bá dẹ̀ parí second autopsy gan, tí bàbá ò bá fọwọ́ sí pé kán lọ sìnkú, pé wọ́n kàn ń ṣeré ni, pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So báwọn méjì wọ́n charter àwọn bọ́ọ̀sì wá o, wọ́n kọ́ àwọn èèyàn wá o, wọ́n fẹ́ wá máa sunkún. Àwọn ọlọ́pàá ló lé wọn dànù pé ilé kóòtù ṣe ilé ẹjọ́ tán ti máa ń sunkún. So summary ẹ̀ ni pé ó ṣà ń lérí, ó ń lérí pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o, pé òun ò ní ṣe autopsy o, pé nǹkan tó ń bá fẹ́ ṣe kán lọ ṣe ẹ, òun ò ní ṣe DNA ẹ. Ó ń lérí fọ́rẹ́ ẹ mọ̀ pé èmi jókòó sẹ́yìn ẹ̀wọ̀n dẹ̀ mọ ibi tẹ́mi belong sí. So gbogbo nǹkan tó sọ fọ́rẹ́ ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́.
Àǹtí ẹ̀ ní Àbúrò màmá ẹ̀ ni.
Ó ní ẹ pé wọ́n ń sọ̀rọ̀ káàkiri pé òun bọ́kùnrin sùn káàkiri, pé wọn dẹ̀ lè tọ́ka sáwọn ọkùnrin tó ń bá sùn, wọ́n ń parọ́ mọ́ òun, wọ́n ń ṣe kinní kan. Ó ṣà ń ṣépè, ó ṣà ń lérí fọ́rẹ́ ẹ̀ pé òun máa bá wọn fà á, pé òun máa bá wọn fà á débi tán máa fà á dé. Èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ ẹ mọ̀ dáadáa tó jòkó sẹ́gbẹ̀ẹ́ mi nínú court, tó lè jẹ́rìí sí gbogbo nǹkan tí mo ń sọ yìí. Èmi ò tẹ́ mọ̀ pé òun ló jòkó. Ẹnì yẹn ló sọ fún mi pé òun ni tó lè testify sí. Màá ní pé kó wá join passport yín tó bá da lẹ́tà bá dàbújá, pé kó wá sọ dáadáa fún yín, because òun ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo nǹkan tó ń sọ kó tó di pé wá carry me along, kémi náà tó wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ nǹkan tó ń sọ bọ̀. Ó ṣà ń lérí gan, ó lò máa bá wọn fà á, pé ẹ máa gbà wípé èèyàn wà lábẹ́ ọ̀run. So bó ṣàṣe wọ́n ṣe kóra wọn jáde nìyẹn o.
Comrade, ó ń sọ títí ẹ̀ ní, ó ń sọ títí ẹ̀ ní.
Even ká ṣe autopsy tán, ká ṣe toxicology tán pẹ̀lú 1 month tán fún wa, tí 1 month yẹn.
Àṣírí tèmi fẹ́ sọ fún yín jẹ́ rí, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Àwọn people yẹn, wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan o, wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan. Ẹ má yẹ ẹ má máa tan, ẹ má yẹ ká tanra wa o. Wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan. Àwa ní ká lọ ṣe kí ni, ká lọ wọ ṣòkòtò wa dáadáa. Àṣírí kan tú sí wa lọ́wọ́ láàárọ̀ ọjọ́. Àwa jókòó, à ń rò wò pé àà, báwo ni orú nǹkan báyìí ṣe lè máa ṣẹlẹ̀, kó dẹ̀ jẹ́ pé àtọwọ́ state government ní kìíní yìí ti ń wá. Nǹkan tí àṣírí táyà àwọn èèyàn tó wà ní state government tán dẹ̀ wá tú sí wa lọ́wọ́, exactly bá ṣe dé court, tá a parí court báyìí, nǹkan tó ń sọ gẹ́lẹ́ fún wa ní state government, bẹ́ẹ̀ náà dẹ̀ ní gẹ́ yẹn àti màmá yẹn bọ́dẹ̀ ṣe wọlé dé nìyẹn. Ibi tí mo wà tí mo jòkó sí, Ọlọ́run gbọ́, ẹ̀rù bà mí, àyà mi ń já, ẹsẹ̀ mi ń gbọ̀n.
Mohbad's mistress, girlfriend, transformer. Are we going to call her wife now? But let us include native law and custom, or let us say custom law wife. Yeah. Cynthia Adebanjo. She colluded with Mohbad's mother, and they said that since an autopsy has been conducted and It says inconclusive, that they are no longer interested in being partakers in a private autopsy and toxicology. That they are not interested. In fact, Wunmi said she's not comfortable, she's not happy, she's not going to accept, she's not going to agree as Mohbad's wife for the cadaver, the body of her husband to be butchered, cut, sawed. That she's not going to allow this. No, not at all. That she will not accept it. Now, to some people, they feel uncomfortable, particularly if they have to be present, seeing their loved one being cut. It gives them that feeling of being decapitated. It gives them that feeling of being dehumanized. But if this is not done, how can you get the truth? Will you live in a mediocre, ignorant world where you just want your loved one to be put under the soil? And once you are put under the soil, everything goes away. Is that how it's supposed to be? Not at all. Not at all. Not at all. Not at all. So, the reason I said this is because Mohbad's elder sister, I don't know if there is something attached to that, something else that I don't want to talk about. But we heard that she's not in talking terms with her father ever since she saw the first part of the autopsy, the dissecting of Mohbad. She stopped talking to her father. Maybe she's also thinking, why? My father should just allow this to slide. Let us just put Mohbad under the soil and forget it. This has always been the attitude of many people. That is why we have the kind of government we have. They want to sweep everything under the carpet. Once you are a member of their tribe, it's not as if they're benefiting anything. They want to sweep it under the carpet. And they are suffering. Their suffering is not different from someone who is from the other tribe. But because someone, sexual aggrandizement, it has trickled to every aspect of our life where we don't want to say the truth. We don't want to stand by the truth. You only want to stand by justice, truth, when it has to do with, you see? But when you want to cover for your own, then justice becomes unimportant. So they kept throwing tantrums at the court. The judge said, look, why did you bring a lawyer here? Your lawyer is supposed to be your spokesperson. Your lawyer should have explained how it is supposed to be done in court. Then the lawyer said, I needed you to hear from the horse's mouth that they do not want autopsy and toxicology done anymore. And also about the DNA, the individual who got all of this detail said Wunmi did not know her. She was sitting down with maybe a auntie or Mohbad's mother's and sister or someone. She was bragging, telling them that there is nothing that's going to happen. This is not going to be done. She has connections. She has those. And of course, we know the empty people that are in support of this. She said, no, even DNA will not be done. Liam belongs to me. She's ready to go all the way. DNA will not be done. They insulted her. They said that she's an Olosho, a transformer, and they are unable to point out the men that they claim that she had been having an affair with or sleeping with, that they called her this, they called her that, that she's going to do all that it takes to make sure this DNA is not done. Let us ask ourselves a simple question. If someone says you're a thief, let's say you went to a shopping mall and someone accused you that you're a thief, that you stole. First, you want to record so you can charge that person to court after an investigation has been done. Where? How? In that same place, CCTV will prove and show that you did not steal. And then you will begin to sue. You begin to petition. Wunmi, why don't you get DNA done? Then petition Mohbad's father. Petition Mohbad's father. Get it done. Let's see the result. Then you cannot petition Mohbad's father for defamation, insult, whatever you want to call it. Ask him to apologize to you. But get DNA done. The energy you are putting into not getting this DNA done with your mom. Yes, your mom spoke. The energy that you have put into it shows that that child is not for Mohbad. It's like someone that they said you stole. They said, "Let's search your bag." You say no. CCTV. You start pulling them, saying no, that it's an offense, it's a crime, it's an insult to you if CCTV is being asked for. That's what you're doing. That's what you're doing. The number of people that supported Wunmi, they have dwindled. They are no longer in support of Wunmi anymore because to them it's like, wait, yes, at first it sounded, but now, Wunmi, get DNA done now. Wunmi said, "No, I will do all that it takes." She is not doing all that it takes to confess about Mohbad and what happened. But she's ready to do all that it takes not to get DNA done. If that child is truly Mohbad's, it's okay. Get DNA done. Prove to Mohbad's father that he's a liar. In fact, it will change the shape and structure of this justice for Mohbad. It will change it. They will say, "Ah, so the child belongs to Mohbad. Mohbad's father, you to calm down." Mohbad's father will readjust. Then the music stream revenue of Mohbad and all of that will be a different discussion. But Wunmi is not ready to do it. She has, I think, the way we are reasoning, they have also reasoned it like, wait, if you get this DNA done once and for all, we will begin to spend that money quickly. We'll begin to spend cash. You'll be living in, at least before the any investigation that will prove that you buy Mohbad, you would have spent a little. But you are not ready to do it because you know that you know what you did now. You benched all over the world. So how can you now want to get DNA done? Because you know that that child is not for Mohbad.